Wọ́n rí náà sí Pasuma.
Wọ́n rí iná sí Alhaji wa Abdulwasa Pasuma.
Haji Abdulwasi Alabi Pasuma.
Alabi Pasuma.
Ọ̀gá ńlá Fuji.
Ọ̀gá ńlá Fuji.
Ọmọ ìyàwó ànábì.
Ọmọ ìyàwó ànábì.
Wọ́n rí náà sí njó ní.
Wọ́n rí iná sí wọn jó ní.
Pásítọ̀ ló rí náà sí.
Pásítọ̀ ló rí iná sí wọn.
Pásítọ̀ ló ní òun rí náà sí.
Pásítọ̀ ló ní òun rí iná sí wọn.
Pásítọ̀ tó wá lóun rí náà sí yìí.
Pásítọ̀ tó lóun rí iná sí wọn yìí.
Àwọn èèyàn drag ẹ̀.
Àwọn èèyàn drag ẹ̀.
Ní àwọn ọ̀nà tó pọ̀.
Láwọn ọ̀nà tó pọ̀.
Àwọn kan ní tí ó jẹ ní wá.
Àwọn kan ní tí ó jẹ ní wá.
Àwọn kan ní rọ́ ní pa.
Àwọn kan ní rọ́ ní pa.
Àwọn kan ní òǹkálùkù sọ.
Kálukú sọ̀rọ̀ léríṣiríṣi.
Ọ̀rọ̀ tèmi tí èmi rí bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ tàwa àlùfáà wa àgbà ọmọ àbáláyé gbé.
Òun ni wípé ìrántí pásítọ̀ lóun rí, ó rí kò rí, ẹni ọba jẹ́ ni ọ̀gá tí ó sì fẹ́ kí aburú ó ṣe òun, ẹni tí bá sì ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ẹni ọ̀gá tí ó fẹ́ kí ẹni ọ̀gá òun ó wó lójú òun, ó sì wálẹ̀ lójú òun, wọ́n gbọ́dọ̀ advice ẹni ọ̀gá òun pé ṣe ń tó wí.
Ká advice ẹni tó ga kán ríran sí irọ́ ni òótọ́ ni, wọ́n sọ fún pé kó ṣe tó wí nì.
Gíga ò hí sí.
Gíga kò rọrùn.
Kò rọrùn.
Àfàánú Ọlọ́run.
Ẹnu mistake tí pásítọ̀ ṣe ni pé ó yẹ kó sọ lórí social media.
Kò yẹ kó sọ lórí social media.
Ọmọ ẹni ọba súnmọ́.
Ó wẹ́ nìkan tó bá súnmọ́ Alhaji wa Paso.
Wọ́n jíṣẹ́ fún.
Kí wọ́n jíṣẹ́ fún wọn.
Ó sì ṣe ní tí ọba ṣe.
Kán ìṣàdúrà lérí ẹ̀.
Ayé ò ní mọ̀.
Ayé ò ní
Àmọ́ ìpolongo fáyé òun làákàyè gbogbo ayé, làákàyè gbogbo ayé náà kọ́ ló pín yányán.
Akramakumul karim.
Èèyàn 100 làákàyè 100 èèyàn lè pín yányán. Ẹ̀rí tó pé ẹ̀rí tó dínkù ni. So gbogbo Facebook yìí sì ni àtẹni ó ń làákàyè àtẹni ó ń làákàyè ni wọ́n máa sọ̀rọ̀ ńbẹ̀. Làwọn kan fi wọn wá pé àwọn pásítọ̀ wà tí wọ́n jẹ ni 70, 30 náà làákàyè rẹ mú. Nígbà mo gbọ́ ọ̀rọ̀ pásítọ̀ wọn tí mo mú ní pásítọ̀ yìí ó ṣeé ṣe kórì.
Ó ṣeé ṣe kí pásítọ̀ òun rí bẹ́ẹ̀ lóòótọ́.
Bọ̀sẹ́ni wọn èèyàn ó já ẹni tí ẹni bá ń jí sí Ọlọ́run.
Òjíṣẹ́ Ọlọ́run èèyàn kì í já torí Ọlọ́run ló pe rẹ̀ ló pe rẹ̀ sáré.
Ẹlẹ́ẹ̀kejì, anybody tó bá fi rí iná sí yàn.
Èèyàn bá ríran sí yàn.
Pé lágbájá mo rí nǹkan báyìí sí ọ.
Ríran sí ọ.
Lè ṣe sàrà báyìí.
Lè ṣe sàrà báyìí.
Wọ́n bá yẹ pé ọ̀rọ̀ sàrà ni wọ́n láwọn rí iná kú sí ọ, àbáwọn rí iná àárẹ̀, àbáwọn rí iná kankan sí ọ. Ọ̀wá nígbà náà ẹ̀ ń tọ̀ ń parọ́. Tó bá ní ń parọ́ lónìí, ń parọ́ lọ́la, tó bá dijọ́ tí yóò bá dé, ọ sàbámà. Mọ̀lánà Shehu Sásìlì. Wọ́n lẹ́nìkan wá dọ̀ àwọn ìjọ kan wá ní káwọn ó lè pa díẹ̀. Shehu Sásìlì wọ́n ní káwọn ó lè pa. Òun lálàá sí yàrá tí ọ̀dà ni ẹ lè pa díẹ̀. Àwọn wá fún lówó pé gbà kọ́ lọ lè ra díẹ̀ kọ́ pa. Ó ní rárá, ẹ̀yin ni ẹ pa fúnra yín.
Masha Allah.
Àbá sì lè wá ní ọ̀dà àmọ́ wá ní òkè ìwọ tó lálàá gẹ̀gbà lè ra díẹ̀ kọ́ pa. Èmi náà wàá pẹ̀yọ̀ kan lọ́dọ̀ tèmi náà. Ó di àfa ńlá ńlá Shehu Sásìlì. Wọ́n ní njọ́ òun sì ní ọmọ àwọn kan ọ̀rẹ́ tí ó wà nílẹ̀ tó dùbúlẹ̀ látàárọ̀ tí ò jẹun, tí ò jẹ nǹkan kan, tí ò sọ̀rọ̀. Táwọn wà pé àwọn gbé lọ síbítù. Wọ́n ní báwọn ṣe ń ra adìẹ dé táwọn ń fi ọ̀bẹ lé adìẹ lọ́rùn pé adìẹ tán ní nǹkan ni kó lé aburú lọ. Báwọn ti ń du adìẹ ni ọmọ àwọn sì dìde olóhùn mú kọ.
Ara rẹ̀ yá.
Mọ̀lánà Shehu Sásìlì ní tẹ́ ń bá dẹ̀jà ń jọ́ náà ní bọ́yẹ́ jẹ́ ọmọ ẹ̀mí ọmọ nífìdí. Shehu Sásìlì ni wọ́n sọ fún wọn wípé kó o ṣe sàrà ọ̀n yarí àánú ẹ̀ ń ṣe mí.
Àánú rẹ̀ ṣe mí.
Ẹni ọba tí lóhùn rí náà sí yàn, àbẹ́nìkan òun rí náà ikú sí lágbájá, ikú tó lóhùn rí náà sí ọ̀nà tètè wá solúsàn, kọ́dà bí nǹkan tó wí òun kọjá pọ́ parọ́ ni ìwọ sáfi sàrà sàrà dáa púpọ̀ fún rẹ̀ náà bí wọn òyìnbó náà.
Fún rẹ̀ náà kódà ògèdè kó ti fa hàn rẹ̀ sọ́ni.
Anko Alhaji Wasiu Alabi Pasuma òun gan fúnra ara rẹ̀ ẹni tí máa ṣàdúà tẹ́lẹ̀ títí ṣe sàrà ni.
Dáadáa.
So kò ní jọ lójú kí pásítọ̀ kan lóhùn rí nǹkan sí ọ ṣàdúà, ọ yẹ pàtì ṣàdúà ni ọ wà ní Wasiu Alabi Pasuma là kò ní nílà tọrẹ ẹni tí ó jìnnà sọ́lọ̀ ni.
Bẹ́ẹ̀ni. Ó sì láwọn tí ń rán sọ́lọ́run.
Nípa so ó sì láwọn tí ń rán sọ́lọ́run.
Akramakumullah.
Wọn Alhaji Wasiu Alabi Pasuma ti láwọn tí ń rán sọ́lọ́run láti ìgbà tó ti bẹ̀rẹ̀ gbèsè ayé ìdí èèyàn. Kò fìgbà kan kúrò lẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run rí.
Masha Allah. Akramakumullah.
Ní Pasuma kò kúrò lẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run rí. Ẹ máa bá ọ̀kan nínú àwọn olórin ní níjọ́ tó ń lè bájú Wasiu Alabi Pasuma wípé bóyá sáfẹ́jọ́ ló wí àbí nǹkan, ọ̀nà bó lòun náà ó ti ga, bó lòun ó ti dèèyàn. Ọ̀rọ̀ wájú ìwé fún un pé àṣírí tó ń lò ní pé gbogbo àwọn àáfà ni wọ́n máa sọ Kùránì kalẹ̀ ńlẹ̀ òun lọ́sọ̀ọ̀sẹ̀.
Allahu Akbar.
Wọ́n náà lè wá àwọn àáfà tí wọ́n máa sọ Àlùkùránì kalẹ̀ fún wọn náà lọ́sọ̀ọ̀sẹ̀. Ọlá tí gbà wọn lòun náà ti wá wọn tí ń sọ Kùránì kalẹ̀ fún wọn láyé wọn sì bẹ̀rẹ̀ sí yí padà.
Alhamdulillah.
Olórin tó ń fún yẹn náà kàlẹ́ tí ó sà.
Allahu Akbar.
Tí ó nà sọ́lọ́run. Ìgbésí ayé Haji Wasiu Alabi Pasuma, ìgbésí ayé kan ni tí ò gbọdọ̀ jìnnà sọ́lọ́run, tọ́rọ́ Ọlọ́run ló bá kírètì ìgbésí ayé.
Ọlọ́run ló bá wọn kírètì ayé.
Báwo ló ṣe kírètì ìgbésí ayé Pasuma?
Bó ni?
Láti 1991.
1991.
92.
92.
93 ni first record ẹ jáde.
Masha Allah.
First record tí ó jáde ní ẹ wú ọ̀nà àrà tọ́lọ́run fi ìgbésí ayé Wasiu Alabi Pasuma, ẹ wò bọ́lọ́run ti bá kírètì rẹ̀ fún. Ó jáde ní àmì ní ọjọ́ jáde rẹ̀ sáyé, first record rẹ̀ àmì ni.
Ìwádìí àmì first record dùn ní òun ló fà á tí ò fi wọlé mọ́dún ni.
Masha Allah.
Kí ló fi jí àmì ni pé ọdún tó ṣe first record òun, ọjọ́ tí ó ṣe launching record náà ló bí ọmọ ní kómà, ọjọ́ tí ó kómà, ọjọ́ kómà ọmọ ẹ̀ Ló ṣe launching.
Ṣe launching.
Ó wá sọ ó kọ ọmọ tí ń kóńjọ́ náà ní Báràkà, ẹ gbọ́. Ó wá sọ record tí ó fẹ́ sí jáde ńjọ́ náà, ń kó record jáde, first record jáde, ń sì ń kó ọmọ jáde, second born rẹ̀. Yọ wá sọ ó kọ record, ó sọ ní recognition.
Recognition.
Ẹ dákun tó lọ́lọ́run, ṣé ẹni tó bá lálùbáríkà kọ́ láyé máa recognize ni?
Bẹ́ẹ̀ni.
Ọsọ ọmọ ń báràká, ọsọ record ní recognition.
Recognition.
So àlùbáríkà àti báràká ọlọ́lẹ̀ ìran record tó sọ recognition báyìí ṣe wá recognize yẹ láti ìgbà náà títí dòní, ayé ọ̀kájú kù lára Wàsíù Àlàbí Pasuma tọ́lá àlùbáríkà báràká náà.
Àlùbáríkà báràká ó ran recognition.
Ọ̀ràn recognition rẹ̀ lọ́wọ́.
Ni wọ́n fi kó ń ta dòní.
Ní òfin kó ń ta dòní, ọ̀wá kó ń ta dòní, ah, òun náà sì jìnnà sọ́lọ́hun.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá wá lóhun rí náà ṣe àbó lóhun rí nǹkan kan sí gbogbo wọn ti láwọn ṣe òun ájú Wàsíù Àlàbí, Ọlọ́run ló mọ iye màálù tí ó ti pa, Ọlọ́run ló mọ iye owó tí ó ti fáwọn àfa àpẹ bá ń ṣàdúrà.
Bá ń ṣàdúrà.
Òun ò ní gbọ́ ń táyé wípé Wàsíù Àlàbí mọ̀dà wọn lóhùn o, pásítọ̀ òun fẹ́ jẹun, pásítọ̀ òun ló fẹ́ jẹun, pásítọ̀ òun ló fẹ́ jẹun.
Tọ́lá àwọn ọmọ pé gíga.
Kódà bí oníṣẹ̀ṣe bá rí ọ báyà àfa yìí, òun lálàá sí ọ ṣe sàárà báyìí, tí ọba ti ní ọwọ́ bọ̀gún, ọba lè ṣàdúrà tẹ́ ẹ máa ń ṣe, ó sì lè ṣe sàárà, má sọ pé ó ń ṣẹ̀ṣẹ̀ lórí bẹ́ẹ̀, lè ṣe tó ní o ṣe òun, kò sí ẹni tọ́lọ́hun ò lè fi nǹkan hàn.
Ṣe tọ́lọ́hun lè fi nǹkan hàn.
Ní sábà sí báyìí.
Sábà bí báyìí.
Ájú Wàsíù Àlàbí náà, ọlọ́mọdé má bọ́lá tiẹ̀ náà jẹ́.
Ọlọ́mọ bọ́lá wọn jẹ́.
Má fi nǹkan kan sí.
Má fi nǹkan kan sàwọn náà.
ẹ Ọgbọ́dọ̀ kúrè sí.
Ọlọ́mọdé kú báyìí o.
Torí ọ̀pọ̀lọpọ̀ mọ́sálásí ní ń gbowó lọ́wọ́ ẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ mọ́sálásí ni wọ́n sanwó.
Ọ̀pọ̀lọpọ̀ ilé kéwú ní ń fún lówó.
Ọ̀pọ̀lọpọ̀ ilé kéwú náà.
Ọ̀pọ̀lọpọ̀ aláàfáà ní ń fún lówó.
Ọ̀pọ̀lọpọ̀ aláàfáà ni wọ́n.
Ọláwọn àfáà tí ń sanwó oṣù ẹ̀.
Ọláwọn àfáà tó ń sanwó.
Ọláwọn ọmọ alẹ́ kéwú tí ń sanwó wọn.
Ọláwọn ọmọ ilé kéwú tó ń Ọláwọn ọmọ ilé ìwé.
Ọláwọn ọmọ alẹ́ ìwé tí ń sanwó wọn. Ọláwọn opó tí ń fún ní nǹkan.
Bẹ́ẹ̀ làwọn ẹbùnmí torí Ọlọ́run.
Bẹ́ẹ̀ làwọn obìnrin torí Ọlọ́run. Tó bí tí ṣe nu irú èèyàn bẹ́ẹ̀ tí ṣe bẹ́ẹ̀, tọ́lọ́run sì ṣe bẹ́ẹ̀, kọ́ wá kí nǹkan wá kọ́ wá ṣe, Ọlọ́run ò ní jẹ́ nǹkan kan ṣe.
Ọlọ́run má jẹ́ nǹkan kó ṣe wọ́n o.